Ìlú ọ̀hún, ó ní òrìṣà kan ní ìlú yẹn tí wọ́n ń bọ. Báwo ni ti òrìṣà yẹn ṣe jẹ́? Kí ni ìtàn ìlú ọ̀hún gan pàápàá? Ìdí nìyí tí a fi rin ìrìn àjò lọ sí ìlú náà láti bá bàbá wa tó jẹ́ kábíyèsí ìlú ọ̀hún sọ̀rọ̀ àti àwọn olóyè bíi mélòó kan láti bá wa tàn mọ́lẹ̀ sí ìrìn àjò ìlú náà. Ṣùgbọ́n kí n tó nà án níbẹ̀ wípé ah, orúkọ ìlú yẹn mọ̀, gbogbo yín ti ń wọ̀nà pé ah, ìlú wo ni, ìlú wo ni? Ẹ má worry, àní fi dá yín lágara rárá rárá. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn. Lẹ́yìn tí n bá padà dé, àá máa ṣàlàyé orúkọ ìlú náà fún wa. Ẹ kú ìkàlẹ̀.
Èèpòrìṣà, èèpòrìṣà, èèpòrìṣà.
Òrìṣà èèpà, òrìṣà èèpà, òrìṣà èèpà, Ọbàtálá aláṣọ funfun.
Mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, nígbà tí n ò lè dá wa, mo mọ̀rìṣà wáyé.
Mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, nígbà tí n ò lè dá wà, mo mọ̀rìṣà wáyé.
Mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, nígbà tí n ò lè dá wa, mo mọ̀rìṣà wáyé.
Mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, nígbà tí n ò lè dá wà, mo mọ̀rìṣà wáyé.
Àgbòsà ló lọ́jọ́ òní bàbá arúgbó. Aláṣọ àlà bàbá Ṣàngó. Sùúrù òjò bínú bàbá Ọ̀rúnmìlà. Afọ̀ọ́dún 3 ṣèwé pa bàbá ẹlẹ́gbàá. Ọkùnrin dẹ̀rùn bí ẹni lùyà àgẹ̀rẹ̀. Kò ṣeé bínú sí bàbá Adébọ̀ bàbá Pìtì. Olóyè lọ́rùn ìwọ ni bàbá Pẹ́kọ̀. Àgbòsà wà bá wa sí a ò yóò lè dá ṣe. Eyín ń bá a di lórí ẹni òré ní gbé. Màtẹ́ni òré máa yá fàtí lé. Ìyáálé mi ọkọ̀ gún. Mo rẹ́ni kẹ́ eléṣe lágbàǹdára obìnrin. Sùnsọ́lá ayaba torí jẹ torí mu. Òfófó wẹ̀dẹ̀kùn wọlé tán láfin lọ. Ọkọ mi ọ̀wẹ̀ tán kó tó tálà kí ẹ̀yìn. Àkàkà múra ló lè sọkọ àkàkà múra. Àfínjú gbajúmọ̀ méjì ló lè sọkọ ara wọn. Ṣe bí ẹbí ọ̀run ńlá bí ti ń ṣe panṣágà ọbẹ̀. Bẹ́ẹ̀ níyà mi jẹ́ gbajúmọ̀ obìnrin níwájú ọkọ rẹ̀. Òṣùrù mẹ́wàá gún ayaba òrìṣà. Obìnrin síngíní tí ó yọkọ ẹ̀ nínú aré. Èyí pàtàkì Ọ̀ràngún tí ó yọkọ ẹ̀ nínú èbù. Tó bá rọ̀ nínú èbù tán, a kó sẹ̀rísẹ̀rí níwájú ọkọ rẹ̀. Bójì kòtò àṣìṣe hùn. Alọ́kọ wa bí ò bá tó ẹ wá fìmí sí i. Ẹ mọ́ jìnnà sọ́kọ nígbà tàwa. Àgbòsà wà bá wa sí a ò yóò lè dá ṣe.
Mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, mo mọ̀rìṣà wáyé, nígbà tí n ò lè dá wà, mo mọ̀rìṣà wáyé.
Òrìṣà o, èèpà o.
Òrìṣà o, èèpà o.
Ọbàtálá o, èèpà o.
Òrìṣà o, èèpà o.
Bàbá arúgbó o, èèpà
Ohun Àbáláyé láti ìkànnì Ohun Àbáláyé TV. Ẹ lè rí wa wò lórí YouTube page wa, ẹ lè rí wa wò lórí TikTok page, ẹ lè rí wa wò lórí Instagram page wa. Bákan náà, a wà lórí Facebook page Ohun Àbáláyé TV. Lónìí, ìlú Orílẹ̀ Ìlàhọ, ibẹ̀ ni ìrìn àjò gbé wa wá láti mọ̀ ìṣẹ̀dálẹ̀ ìlú Orílẹ̀ Ìlàhọ, àwọn òrìṣà tí ó rọ̀ mọ́ ìlú Orílẹ̀ Ìlàhọ. Òrìṣà kan wà nílùú Orílẹ̀ Ìlàhọ, òrìṣà Obó, Obo, Obó lorúkọ òrìṣà ọ̀hún. Báwo ni wọ́n ṣe ń bọ òrìṣà ọ̀hún? Kí ni ohun tó bí òrìṣà ọ̀hún gangan? Kí ló ṣokùnfà bíbọ òrìṣà Obó nílùú Orílẹ̀ Ìlàhọ? Ìdí nìyí tí a fi wà pẹ̀lú bàbá wa, Aláyélúwà, Ọba Alexander Olúṣẹ́gun MacGregor. Ẹ kú dédé àkókò yìí, kábíyèsí o.
Káàbọ̀ sáà.
Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ kó gbógbógbó kó tún máa pọ̀ sí i láàfin. Ẹ ṣeun, bàbá wa. Kábíyèsí, ìlú Orílẹ̀ Ìlàwọ̀, ǹjẹ́ ẹ lè bá wa sọ ìtàn ní ráńpẹ́ ìlú Orílẹ̀ Ìlàwọ̀ gbogbo, ibi tí Orílẹ̀ Ìlàwọ̀ tó wà?
Ní àkọ́kọ́, orúkọ wa Ìlàọ, ibi tí àwọn ọmọ Ìlá tán wọ̀ sí ní jẹ́ Ìlàọ. Ìlá Ọ̀ràngún la ti ṣẹ̀ wá. Tẹ́ bá mọ ìtàn Ọ̀ràngún Ìlá, ẹ mọ̀ pé ìkan nú àwọn ọmọ ọmọ Oòduà ni. Ọmọ yẹn, ẹni tí à ń sọ yẹn tó yóò jẹ́ bàbá ńlá bàbá wa, òun ni à ń pè ní Ifágbàmílà Ajagunlá. Òun ni ọmọ ọmọ Oòduà, òun ló dá Ìlá Ọ̀ràngún lẹ̀. Ọmọ Ìlá ni wá, Ìlá la ti ṣẹ̀ wá. Ibẹ̀ ni ìrìn àjò wa ti bẹ̀rẹ̀. Tí nígbà yẹn, ìgbà tá à ń sọ yìí ti pẹ́ gan kí àwọn olóyìnbó wọ́n tó bẹ̀rẹ̀ sí ní àkọsílẹ̀ ni àwọn bàbá ńlá bàbá wa ni wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Ìrìn àjò wọn dẹ̀ rèé, ó gbé wọn dé ibi tí à ń pè ní Ìlàọ lónìí. Nígbà yẹn, ọmọ Ìlá ni wá, ọmọ Ìlá ni wá. Ṣùgbọ́n ìgbà tí a wá bẹ̀rẹ̀ sí í fọ́nká láti ibi tí à ń pè ní Orílé, Orílé yẹn, ìyẹn jẹ́ ibi tí a kọ́kọ́ tẹ̀dó sí. Ìrìn àjò wa láti Ìlá, a gba Ìbàdàn wọ Ògúnmákin. Láti Ògúnmákin, a dé ibi tí à ń pè ní Ẹlẹ́ẹ̀gùn Mẹ́fà. Ẹlẹ́ẹ̀gùn Mẹ́fà yẹn, Ifá òun ló tọ̀ wá débẹ̀, òun ló tan ọ̀nà síbẹ̀. Bí a ṣe ń lọ, àwọn baba ńlá baba wa náà ń dá Ifá. Wọ́n sọ pé bẹ́ẹ̀ bá ti ń lọ o, a máa bu iyẹ̀pẹ̀, a máa wò ó. Wọ́n á ní àti ìdèbí tí ẹ ká dé. Ó wá dé àsìkò kan tí Ifá sọ fún wa wípé tá bá ti dé ibi tí ẹ ti rí àwọn igi àràbà ńlá mẹ́fà tí wọ́n ṣe, tí wọ́n péjọ, tí wọ́n sora pàkó, tẹ́ bá ti débẹ̀, ibẹ̀ yẹn gangan ní kí ẹ tẹ̀dó sí. Wọ́n dẹ̀ rìn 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 nígbà yẹn. Lóòótọ́ lóòótọ́, wọ́n dé ibi tí wọ́n ti rí àwọn igi ẹ̀gún, ẹ̀gún là ń pè igi àràbà lẹ́gùn. Ẹ̀gún mẹ́fà yẹn, ìyẹn ni ó jẹ́ ibi tí a kọ́kọ́ tẹ̀dó sí. Láti ibẹ̀ yẹn ni a bẹ̀rẹ̀ sí fọ́nká. Àwọn tó kọ́kọ́ tẹ̀dó síbẹ̀ àtàwọn tó tún dé bá wọn bẹ̀, lókàlùkù bẹ̀rẹ̀ sí wá ibi tí wọ́n lè máa dá oko, tí wọ́n ti máa ṣọdẹ. Tá bá ti ń lọ, tá bá ti rí ibi tí wọ́n ti ń ṣọdẹ, àwọn tí ó kọ́kọ́ débẹ̀ á ròyìn fún àwọn tó wà ní Ẹlẹ́gùn Mẹ́fà, àti débí o, àti rí bí o. Wọ́n á ní okay o. Wọ́n á dẹ̀ sọ ibẹ̀ yẹn lórúkọ. Wọ́n ń sọ ibẹ̀ yẹn lórúkọ àwọn tó kọ́kọ́ lọ bẹ̀. A ní àwọn abúlé tó dẹ̀ pọ̀ tó jẹ́ àwọn tá à ń pè ní orílẹ̀ wa. Orísun wa Ẹlẹ́gùn Mẹ́fà.
Ṣùgbọ́n ìgbà tí a di Ìlàọ, gbogbo àwọn abúlé tí a mọra wa gẹ́gẹ́ bí ibi táwọn kún gbà yẹn, àwọn yẹn ni à ń pè ní orílẹ̀. Alágbàgbà wà nù wọn, abúlé ọ̀la, èèyàn ló ń jọ̀la tó tẹ̀bì kan dó, ó wà ń bẹ̀. Akóńkó, èèyàn kan ló ń jẹ́ Akóńkó, ó wà ń bẹ̀. Abúlé Láńlọ́kọ̀, ó wà ń bẹ̀. Ọmí Àdìó, abúlé Àìkú, Lẹ́rìn, wọ́n ṣáà pọ̀. Ìlàwọ́ wa jẹ́ ìkan nínú àwọn ìlú tí ẹ̀dùn ọkàn wa ni pé ká máa wá ibi tí nǹkan ti máa dájú ibi tí a wà lọ. Tá bá ti wà níbì kan, a máa gbà, ṣé a lè lọ sí ibi ìṣá? Tá bá ti rí pé ibẹ̀ yẹn ó dáa, a máa tẹ̀dó síbẹ̀. Ṣùgbọ́n a dára wa mọ̀. Ìgbà tó wá di ìgbà kan, ìgbà tá à ń sọ yìí kì í ṣe kí Abẹ́òkúta kó tó dé Ẹ̀gbá là ń sọ o. Abẹ́òkúta dẹ́gbà, Sódẹkẹ́ líìdè àwọn ará Igbó Ẹ̀gbá dé Abẹ́òkúta ní 1830. Ọ̀rọ̀ tèmi ń sọ yìí, before 187, before 1700 ni mo ń sọ yìí. Yeah. So all before 1700, kí Lísàbí tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ja ogun pẹ̀lú àwọn ará Ọ̀yọ́ làwa ti tẹ̀dó sí ibi tá à ń pè ní orílẹ̀ Ìlàó. Orílẹ̀ Ìlàó wa jẹ́ nǹkan tó jọ wá lógún gan, torí nígbà kan àwọn baba ńlá baba wa, wọ́n wá ní àwọn ìṣòro kan. Nínú àwọn ìṣòro yẹn ni pé ọmọ bíbí ó wá ṣe ìṣòro fún àwọn bàbá bàbá wa. Wọ́n dẹ̀ gbìyànjú gbìyànjú, wọ́n dá ifá, ifá ní kí wọ́n lọ bọ òòṣà obó. Wọ́n dẹ̀ ṣe é, òòṣà yẹn dẹ̀ ó dẹ̀ jẹ́ wa. Ìgbà tí wọ́n bọ òòṣà yẹn, àwọn obìnrin tí aboyún tí ò rọ́mọ bí, wọ́n bẹ̀ sí bímọ. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, aláboyún ń bímọ. So láti máa ṣe ìrántí ìtàn wa pé bá a ṣe wà báyìí o, gbogbo wa náà, tí ìbá ń ṣe pé òòṣà yẹn tó jẹ́ wá gbà yẹn, a lè má sí níbí, a bá ti parun. Láwa ṣe sọ́ra wa di ọmọ ajóbójiyán, tó jẹ́ pé obó a máa ń jó ijó láti dá obó yẹn. Obó yẹn ń sọ ńgbà yẹn nígbà òun ò fẹ́ nǹkan kan o, pé ká kàn máa bọ òun ọlọ́dọọdún, ká máa gúnyán, ká máa jó, pé ká kọ́kọ́ jó ká tó gúnyán, ká má jẹṣu àbí tá a bá kọ́kọ́ gúnyán. So ìyẹn ìtumọ̀ ẹ̀ ni wípé òun tó òun bá wa bẹ Olódùmarè kó fún wa ní ọmọ, ká má gbàgbé ẹ̀. Bí a dẹ̀ rántí wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ká pọ̀ sí ọdún Ìlá láti wá. Obó yẹn ó ṣe pàtàkì fún Ìlàọ. Ìlàọ nìkan dẹ̀ kọ́ ló ń jóbo nígbà yẹn. Ìlàọ àti Ìpòró á darapọ̀ gan mọ́ra wa. Tẹ́ bá lọ sí Ìpòró sì nígbà wọ́n ń jó obó ńbẹ̀ náà, torí àwọn náà ní òbó. Ìlàọ ó wá jẹ́ ìlú kan ṣoṣo tó jẹ́ pé àwa nìkan ní gbogbo Ẹ̀gbá ẹ̀ ní orúkọ wa àti orúkọ òòṣà obó wọ́n fi ń dá wa mọ̀. So ìtàn wa ti pẹ́, Ìlàọ ti pẹ́, kí àwọn olóyìnbó tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí control ibi tá à ń pè Nàìjíríà lénìí, òun mò ń sọ. Kí Abẹ́òkúta tó kán tó dá Abẹ́òkúta lẹ̀ làwa ń sọ yìí, torí àwa jẹ́ kọ̀ọ̀kan nú àwọn original ìdílé homestead orísun tó tẹ ìdó síbi tá à ń pè ní Ẹ̀gbá lónìí. Area ń sìn yìí, ìjọba ló ń ṣe geography tán máa ń divide pé ibì kan jẹ́ Abẹ́òkúta North, ibì kan jẹ́ Ọ̀dẹ́dá North. Ìgbà yẹn kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ilẹ̀ kan, ilẹ̀ Yorùbá, Yorùbá land ní gbogbo wa wà nígbà yẹn. So tẹ́ bá fẹ́ mọ ibi tí orílẹ̀ wa wà gangan, majority wọ́n wà ní Ọ̀dẹ́dá local government nísìn.
Ṣùgbọ́n torí a fọ́nká, àwọn yòókù wọ́n wà ní Ọbáfẹ́ Owódé Local Government, èmi wà ní Abẹ́òkúta North Local Government, àwọn ẹ̀kọ́ wà ní Ifọ̀. So a ti fọ́nká sí torí bí àwọn ará Ìlàwọ̀ ṣe ń lọ tó ń tẹ̀bì kan dó ní Ìlàwọ̀ ti múlẹ̀, torí àdè tí pẹ́ pẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì Ẹ̀gbá kó tó bẹ̀rẹ̀ ní àwọn ìlú yẹn ṣe jẹ́ orílẹ̀. Orílẹ̀ yẹn ló wá dá ibi tí a mọ̀ ní ìlú lónìí ní Abẹ́òkúta. Ṣẹ̀wọ̀ngbà tí Abẹ́òkúta tán, Abẹ́òkúta 1830 náà dálẹ̀, gbogbo àwọn tó wá láti orílẹ̀ ni wọ́n wá kọ́ agboolé sí Abẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n ti ṣẹ̀wá. Kò sẹ́ni tó ní Abẹ́òkúta àti àwọn tó tiẹ̀ ní nǹkan pàápàá, bóyá àwọn ará Ìtòkù tó wà ń bẹ̀, àwọn òkú adágbá nígbà yẹn tó ti wà ń bẹ̀ bọ́, wọ́n ń pè wọ́n lábẹ́òkúta ńgbà yẹn. Ìgbà táwọn Ẹ̀gbá dé, tí Ṣódẹkẹ́ dé, náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pé ibẹ̀ ní Abẹ́òkúta, ní Abẹ́ Olúmọ, Abẹ́òkúta.
Wọ́n ti sọ nípa ìtàn bí orílẹ̀ Ìlàwọ̀ bó ṣe ṣẹ̀ láti ọdún tó ti pẹ́. Ẹ rí pé ìtàn yẹn ó gùn gan, kò dẹ̀ kí ń ṣe ìtàn kékeré. Kábíyèsí dẹ̀ ti bá wa mú ẹnu bà ìtàn òrìṣà Ogbó. Bó tiẹ̀ jẹ́ wípé kò ń ṣe òrìṣà Ogbó yìí nìkan ni wọ́n ń bọ nílùú orílẹ̀ Ìlàwọ̀. Oríṣiríṣi òrìṣà ilẹ̀ Yorùbá míì sì wà tí wọ́n ń bọ nílùú yìí, tí gbogbo ìlú dẹ̀ ń tùbà, tí gbogbo ìlú ń tùṣẹ, tí gbogbo nǹkan ń lọ létòlétò bó ṣe yẹ kó lọ. Torí ẹ̀ la fi sọ wípé ẹ má jẹ́ ká gbàgbé àwọn ìṣẹ̀dálẹ̀ ohun baba ńlá wa. Ẹ rí wípé ìlú orílẹ̀ Ìlàwọ̀, wọn ò gbàgbé ìtàn, wọn ò gbàgbé ìṣẹ̀dálẹ̀, wọ́n dẹ̀ ń ṣe bó ṣe yẹ kó lọ. Ohun lẹ́kú fi ń ké bí eku, tí ẹyẹ ń ké bí ẹyẹ, tí àwọn ọmọ ènìyàn tí wọ́n fọhùn bí ọmọ ènìyàn. Nítorí wípé òrìṣà Ogbó yìí ó sì ń tẹ̀síwájú tí a bá ń fi ọkàn bá ìtàn tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ sọ tán ìta bá fọkàn bá lọ. A máa rí wípé wọ́n sọ nínú ìtàn yìí wípé ìgbà tí nǹkan fẹ́ dàbí pé ó le díẹ̀, táwọn obìnrin tí wọn ò tètè rọ́mọ bí, tí gbogbo ẹ̀ ò jọra wọn, òun ni wọ́n fi pe adífá tó fi dífá yìí pé kán lọ bọ òrìṣà Ogbó. Láti ìgbà yẹn wá, gbogbo nǹkan dẹ̀ ń lọ bó ṣe ń lọ. Wọn ò wá tìtorí wípé gbogbo nǹkan ti ń lọ bó ṣe ń lọ yìí kí wọ́n gbàgbé òrìṣà yìí. Ìyẹn ni wípé wọn ò fojú olóore gúngi. Ìdí nìyí tí a fi ní káwa náà ká má fojú olóore gúngi. Gbogbo àwọn nǹkan táwọn baba ńlá wa fi sílẹ̀ yẹ, jẹ́ ká gbé lárugẹ. Torí pé o fẹ́ ṣe ìṣẹ̀dálẹ̀ ẹ̀ tó jẹ́ orò ilé, àbó fẹ́ ṣe ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn abínibí tí wọ́n bí ẹ mọ́, kò ní pé ká má lọ sí church, kò dẹ̀ ní káwọn mùsùlùmí náà má kírun. Àwa là ń pa á pọ̀ mọ́ra wọn. Ẹ̀sìn wa yàtọ̀ sí àṣà, àṣà ilẹ̀ wa yàtọ̀ sí ẹ̀sìn. Ṣùgbọ́n nílẹ̀ lóde òní, gbogbo wa ti kó o papọ̀, àti kó ẹ̀sìn àti kó o máṣà. Torí pé wọ́n bọfá nínú ilé ẹ̀, ṣó ní pé kó o má lọ sí church ni? Àbí torí onífá nínú yàrá ẹ̀, kò ní kó o dé church kálàgbà lé ẹ síta? Ìyẹn ò dẹ̀ ní kó o má forí balẹ̀ fọ́lọ́run ẹ̀ tó má jẹ́. Ta ló mẹ̀sìn tọ́lọ́run sìn? Kò sí. Ìdí nìyí tí a fi gbé ètò Ohun Àbáláyé sílẹ̀. Mo ń padà bọ̀ mọ́, tí n bá padà dé, wọn kábíyèsí á bá wa sọ nípa àwọn òrìṣà míì tó tún kù ní ìlú orílẹ̀ Ìlàwọ̀. Tí wọ́n bá ti wá ṣàlàyé ẹ̀ fún wa, àá máa yà lọ́dọ̀ àwọn olóyè lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, Àjàgùnmàlè Olúwo òde ọ̀run rọ̀ wá, Àjàgùnmàlè Olúwo òde ọ̀run rọ̀ wá, Àjàgùnmàlè Olúwo òde.
MC Kenny ló ṣe beat.
Àbọ̀rú àbọ̀yè, èmi làbọ̀rú, èmi làbọ̀yè, làbọ̀ ṣiṣẹ́. Na wetin dey sup for here? La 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 la.
Ọba aráyé rẹ̀ tẹ́.
Ọba aráyé rẹ̀ tẹ́
ọmọ dúpẹ́ ká máa jó
ká máa jó ká.
Know plenty, plenty people I know wey dey disguise make we no know. Rugged Diablo, èèyàn ríṣì Pablo, ewé oríjì lalo, ẹja òjijì lalo. Ee, Grace báwo, orí igun etí lalo. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ kó dẹ̀ máa fi yìn fún fa.
Ọba ara ìrẹ̀tẹ̀.
Ọba ìrẹ́tẹ̀ Ifá mọ̀ dúpẹ́ ká máa jó
káyọ̀ ká fògo fún Fá. Ọba ara ìrẹ̀tẹ̀ o, Ọ̀rúnmìlà ó ṣeun. Kì máa ń ṣe mí mọ̀ ọ́ ṣe mí, Ẹ̀dùnmọ̀ ló bá mi ṣe. Ògo táyé rẹ̀ tán ìrẹ́ ló bá mi ṣe.
Ògo tó rí tó polongo
Ewé ṣẹ́gun ṣẹ́tẹ̀ ló fi ṣẹ́gun ọ̀tá mi.
Many people dey ask me say, ta ló bá mi ṣe? Ifá ló bá mi ṣe tó ṣe gbogbo ẹ̀ láṣẹ pé. When problem come, you run to Fáṣèyí. For inside room, you be Fàdèyí. You enter church go do testimony. You go dey shout Olúwa ló ṣe yìí. Ah, if na Ifá run am, no give the glory to another man. Olúwo mi ló gbé mi débẹ̀ o, Ifá gangan ló gbé mi débẹ̀ o, mo dúpẹ́.
Ọba ara ìrẹ̀tẹ̀ o, Ifá mo dúpẹ́. Ká máa jó káyọ̀ ká fògo fún Fá. Ọba ara ìrẹ̀tẹ̀ o, Ọ̀rúnmìlà ó ṣeun. Kì máa ń ṣe mí mọ̀ ọ́ ṣe mí, Èdùmà ló bá mi ṣe. Ògo táyé rẹ̀ tán polongo, ìrẹ́ ló ń bá mi ṣe. Ewé ṣẹ́gun ṣẹ́tẹ̀ ló fi ṣẹ́gun ọ̀tá mi.
Ẹ̀gbá, àwọn olóyè Ẹ̀gbá tó ń dá àwọn ọba Ẹ̀gbá lẹ̀, Ifá Ìlàwọ̀ náà ń dá nígbà yẹn, torí àwa ti wà nídìí iṣẹ́ Ifá tipẹ́. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń fúnyàn ní ìmọ̀ràn àti àpẹẹrẹ pé, ah, ibo ni àwọn èèyàn yìí, ibo ni wọ́n ti wá, kí ni wọ́n gbẹ́kànlé, kí ni wọ́n mọ̀? Kí àwọn olóyìnbó tó wà ní mò ń sọ yìí o, kí Kìrìsìtẹ́nì tó dé Yorùbá là ní mo sọ. Ifá Ìlàwọ̀ dẹ̀ jẹ́ nǹkan tí ó ní agbára gan. Even dèní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń wá sí Ìlàwọ̀, wọ́n máa ń kọ́ Ifá, wọ́n á padà lọ sí ìlú wọn. Ifá yẹn, tó bá nu Ifá náà, Ọ̀rúnmìlà òòṣà náà ni òun náà. So a dẹ̀ máa ń ṣọdún Ifá nílàwọ̀, a máa ń ṣọdún Ifá, a dẹ̀ máa ń ṣe, a ní àwọn eégún náà wà ó tó máa ń ṣọdún eégún oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n Obó yẹn, ìyẹn ni ó fún wa ní ohun tí àwa sọ lénìí wípé tí ìbá ń ṣe pé Obó jẹ́ wa, gbogbo ìran wa ò bá ti parun, torí ìṣòro tá a ní nígbà yẹn ó le, kò sí. Wọ́n dẹ̀ gbìyànjú àwọn ewé àti egbò tó ń lò gbà yẹn kò ṣiṣẹ́, àtìgbà tí Obó sọ pé, ah, ẹ ti bọ mí, ẹ jó ijó, tẹ bá ti jó ijó Obó, kẹ wá gún, kẹ wá jẹṣu, tẹ bá ti jẹṣu, ẹ gúnyán, kẹ jẹṣu. So n tá a máa ń ṣe lọ́dọọdún, àwọn ìlù kéékèèké kan wà tá a máa fi ń bọ Obó, wọn la fi ń rántí Obó. A máa ń pe òòṣà yẹn wá sínú ibẹ̀ ni. So tẹ bá ní pé níbo ni òòṣà Obó wà, ẹ máa rí àwọn ìlù kan tó máa jẹ́ ìlù Obó. Ìlù Obó là ń pè wọ́n. Ìlù yẹn la máa ń lù lọ́dọọdún. A máa kọ́kọ́ bọ́, àwa pe òòṣà yẹn wá síbẹ̀, wọ́n wá lu ìlù yẹn, àjó ijó ijó. Ní ìgbà yẹn dẹ̀rẹ́, around October ló máa ń fall sí. Ìgbà míì ó lè súnmọ́ November díẹ̀, but around October, November ló máa ń fall sí. So ní tó máa ń ṣẹlẹ̀ ní abúlé wa, ní orílẹ̀ wa yẹn ni pé ní àsìkò yẹn, àwọn ará abúlé wọn máa ń gbọ́ ohùn àwọn tó ń jó, tó ń lu ìlù, ẹ a ò dẹ̀ ní rí ẹnì kankan. Wọ́n máa ń jó, wọ́n máa ń lu, ẹ̀ dẹ̀ ní rí ẹnì kankan. Kódà wọ́n máa òórùn lọ́fíńdà ó máa jáde. Ẹni tó bá ń rìn kọjá ń bẹ̀, á máa, "Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ni ẹ?" Á dẹ̀ lọ títí fún ọ̀sẹ̀ kan.
Tó bá dẹ̀ di báyìí, tọ́sẹ̀ kan bá dẹ̀ ti lọ, ó ti tán, ó ti di ọdún tó ń bọ̀ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn òòṣà wa, inú wọn dùn sí wa pé à ń rántí wọn, à ń bọ wọ́n. Ìyẹn ò ní pé a ò lẹ́sìn. Olúkàlùkù ní ẹ̀sìn bó ṣe ń bó olúkàlùkù ṣe ń bọ́ lọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀, ó yé olúkàlùkù. Àwọn òòṣà, àwọn àrólé Olódùmarè ni wọ́n. Olódùmarè ló dá wọn. Àwa náà dẹ̀ nígbàgbọ́ nú wọn pé ìgbà míì tá a bá pè wọ́n, tá a bá rán ẹ tó bá jẹ́ wa, ó jẹ́ wa. So ní ìlà ọ̀sìn, a ní Kìrìsìtẹ́nì wà ńbẹ̀, àwọn Christian wà ńbẹ̀, àwọn tó gba Jésù onígbàgbọ́ wà ńbẹ̀, Mùsùlùmí náà wọ́n wà ńbẹ̀, àwọn oníṣẹ̀ṣe náà. Àwa ò gbàgbé ìṣẹ̀ṣe wa. Ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn ní kọ́ni, ìṣẹ̀ṣe àṣà wa, a ò gbàgbé. Obó jẹ́ ẹ̀kan tó jẹ́ pé àwa ò rí obó bẹ́ẹ̀ ni pé ẹ̀sìn ni obó, àṣà wa ni, torí ó ti di ara wa. Torí ẹ̀ la ṣe pera wa ní ọmọ, àwa ọmọ obó, àwa ọmọ obó tó jẹ́ pé tá a bá jó ijó obó la máa ń jẹyán. Báyìí la ṣe ń dá ara wa mọ̀. Ìlàwọ̀ gbèjú níjà àjóbójiyán, bó ṣe ń dá wa mọ̀ nìyẹn.
A máa máa kọjá sọ́dọ̀ àwọn olóyè lẹ́yọ kọ̀ọ̀kan. Bíi mélòó nínú olóyè náà ló máa bá wa yànnàná òrìṣà tí ó tún kù ní ìlú Orílẹ̀ Ìlàwọ̀?
Nǹkan kan tí wọ́n fi ń bọ òrìṣà Obó, àti pé kábíyèsí ni wọ́n máa ń jó Obó ni. Ṣé ijó ta kàn máa jó normal bó ní wọ́n ṣe máa ń jó òrìṣà Obó yẹn?
Ẹ ṣe àtọkùn. Kábíyèsí ti ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n àfikún díẹ̀ tí mo ní òun ni pé Obó yẹn tí a bá máa jó, àwọn ìlú kan wà tí wọ́n ti ṣe pé ká pé wọ́n ti carve igi, awọ wa wà lórí ẹ̀ débi pé wọ́n sè. So ìlú yẹn la máa ń kó sílẹ̀ àti àgìrẹ̀ṣẹ̀. À ń pè kíni kan ní àgìrẹ̀ṣẹ̀. Ohun tó dẹ̀ fi ń bọ́ ojú pé obì àtomi tútù àtọtí. Because ó dìgbà tá a bá jóbó yẹn tán kí ọ̀rọ̀ iṣu àbí iyán kó tó wáyé. Gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ jóbó yẹn, tó bá ti pa ibi yẹn tán fún ìlú yẹn, àwọn ọkùnrin wọ́n máa rán ṣòkòtò kan bíi níkà báyìí. Wọ́n máa kó oríṣiríṣi gbàdí sídìí. Wọ́n á wá mú àgìrẹ̀ṣẹ̀ yẹn. Àwọn nǹkan tí à ń pè lágìrẹ̀ṣẹ̀ ni pé wọ́n ti ṣe igi yẹn wá débi pé ìkó wọ́n á ti sopọ̀ mọ́ igi yẹn. Àwọn kan kíní kan máa wà níbẹ̀ bí àwọn kíní seed kan tí wọ́n máa mú lóko, wọ́n ti máa kó sínú ẹ̀. Débi pé tí wọ́n bá ti ń jọ̀ mọ́lẹ̀ báyìí, wọ́n máa máa sá bákan bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Àwọn onílù máa máa lù, àwọn ọkùnrin máa máa jó, obìnrin náà jó, ọkùnrin ń jó, tó bá ti jẹ́ ọmọ Ìlà o. So bí a ṣe ń jóbó yẹn nìyẹn. Àwọn nǹkan tí wọ́n fi ń bọ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn òòṣà míì tó tún wà tá a tún ń bọ̀ púpọ̀ bí kábíyèsí sọ. Wọ́n sọ̀rọ̀ lórí Agídímágbá, Ọ̀fẹ̀fẹ̀, Máṣípòpò, Ifá, eégún, a tún ń ṣe ẹ̀lùkú. Wọ́n pè kíní kan lẹ́lùkú. Tẹ́ bá ti ń gbọ́ nígbà kan tó lóye kan tí ó ní orin kan tó kọrin yẹn, ó ní ẹ̀lùkú ará àráyè. So ẹ̀lùkú yẹn, èébú ló máa ń búyàn. Á ti assess ẹni yẹn bó ṣe rí. Tó bá jẹ́ ẹni tó mọ̀rọ̀ sọ ni, á ló lè sọ̀rọ̀ jù. Tó bá jẹ́ ẹni tó mọ̀ jójó ni, á ló lè jó jù. Tó bá jẹ́ ẹnìkan tó máa ń múra ni, á ní akọ ẹ̀ ti pọ̀ jù. Ó máa ń múra, ó máa ń ṣe bákan. So oríṣi nǹkan yẹn ni òòṣà yẹn tó fi ń ṣe ọdún fún àwa ọmọ ní là ń pè lẹ́lùkú. So àtúnṣe kan, wọ́n pè é ní agẹmọ. Gbogbo wa la ti mọ agẹmọ yẹn. Kì í ṣe Ìjẹ̀bú nìkan náà ń ṣe agẹmọ. Wọ́n ń ṣe lódò l'Abẹ́òkúta níbí, àwa Àlàó náà ń ṣe, Ìkìjà náà ń ṣe. So agẹmọ yẹn, ẹ mọ bí wọ́n ṣe ń form òòṣà yẹn. So a máa ń ṣe agẹmọ náà. Lẹ́yìn ìgbà tá a bá ṣe àwọn eléyìí tán, la máa padà sí orò. Orò yẹn la máa ń fi kádìí. Orò yẹn máa ké ní odidi ọjọ́ 9. Ilé kọ̀ọ̀kan wọ́n máa máa gúnyán. Àwọn tó ń gúnyán ìkònà, wọ́n pè kan ní iyán ìkònà. Ìyẹn ni pé ìjọ́ kejì tá a bá ti jóbó ni wọ́n ń gúnyán yẹn. Ìyẹn náà pè ní iyán ìkònà. Lẹ́yìn tó bá tún di ìjọ́ kejì, àwọn kan wà máa ń ṣe. Àwọn kan wọ́n pè kan ní ìta. Ìyẹn ni pé ìjọ́ kẹta. Àwọn tó ń ṣe Ìfà ó wà, àwọn tó ń ṣe ìje ó wà, àwọn tó ń ṣe isán, isán yẹn ló ń parí ẹ̀. Òun náà fi ń kádìí. Tí orò yẹn bá ti ké ní ìjọ kẹsàn-án yẹn, ọdún end ìjọ yẹn. Ìgbà yẹn làwọn ọmọ ìlú máa assemble ara sílé ògbóni. Àwọn ọmọ tó jẹ́ ọmọ ìlú, a máa fi wọ́n joyè. A máa fi wọ́n joyè, tá a máa fún wọn lóyè. So àwọn nǹkan tí à ń gbé ṣe ní ìlú Ìlàwọ̀ nìyẹn.
Ẹ ṣeun bàbá wa olóyè Olúfadé tí wọ́n jẹ́ òsì ti ìlú Orílẹ̀ Ìlàwọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn. A máa tún kọjá sọ́dọ̀ olóyè tí ó kàn báyìí. Ẹ máa fi ọkàn bá ètò Ohun Àbáláyé lọ, nítorí wípé gbogbo ohun tí àwọn bàbá wa yànnàná fún wa yìí, lára ohun tí a bá láyé ni. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe ọdún yìí tó, tí wọ́n ṣe ń ṣe òòṣà yìí tó, gbogbo àwọn ọmọ ìlú Orílẹ̀ Ìlàwọ̀ wọ́n ń tẹ̀lé òòṣà náà ni, wọ́n dẹ̀ ń tẹ̀lé ìṣe wọn ni. Torí wípé bí kábíyèsí ṣe bá wa sọ lákọ̀ọ́kọ́, ó ti di ìṣe ní ìlú Orílẹ̀ Ìlàwọ̀. Nítorí pé tí àwọn ọmọ ìlú ọ̀hún tí wọ́n bá wà lẹ́yìn odi, bí wọ́n ṣe wà lẹ́yìn odi, tó bá tó àkókò ọ̀hún, wọ́n sì ń wá sílé láti wá ṣe kínní yìí tí gbogbo ẹ̀ tó fi.
Àjò lè dùn kó dídẹrẹ́ má relé. Àjò lè dùn ká má má relé wa. Àjò lè dùn kó dídẹrẹ́ má relé. Àjò lè dùn ká má má relé wa. Àjò lè dùn kó dídẹrẹ́ má relé. Àjò lè dùn ká má má relé wa. Àdélébáre àrìnà kórè o, ó tún dijọ́ mẹ́jọ ká tó pàdé lórí ohun àbáláyé. Àdélébáre àrìnà kórè o, ó tún dijọ́ mẹ́jọ. A ò ní ṣiṣẹ́ ṣe, a ò ní bá ṣẹ lọ. Ó tún dijọ́ mẹ́jọ. Àdélébáre àrìnà kórè o, ó tún dijọ́ mẹ́jọ. Mo rohun mú bọ̀, ọmọ Fátúnlá ló ń sọ wípé ó tún dijọ́ mẹ́jọ. Lórí ètò ohun àbáláyé. Ó tún dijọ́ mẹ́jọ.